Welcome to Ogbaski TV channel.
Post tí a post lánàá sórí Al-Yaqeen Institute, òun náà ni pé a lè ṣàdúà fún Murphy Àfọlábí. So nítorí ìdí kan sí kejì. So àkọ́kọ́, nínú fíìmù tí ń ṣe, yàtọ̀ sí pé àwọn fíìmù tí wọ́n act ní ilẹ̀ Yorùbá wa yìí, ó ní àwọn muharramat, ó láwọn nǹkan ìwọ̀ nínú lọ́pọ̀lọpọ̀. Yàtọ̀ sí yẹn, so ó tún wá ní ẹbọ nínú tó já sí wípé yóò ṣòro kẹ́ ẹ rí onífíìmù kan kó má jìn sínú ẹbọ yẹn. So àwọn lè máa ṣe lórúkọ yìí pé àwọn fi ń ṣeré. So but ohun tó bá ti ní ṣe pọ̀ pẹ̀lú ẹ̀sìn Allah subhanahu wa ta'ala kìí ṣe ohun ìmúṣeré, èèyàn gbọ́dọ̀ mú ṣeré. So kéèyàn máa act gẹ́gẹ́ bí babaláwo nínú fíìmù, àbí kéèyàn máa act gẹ́gẹ́ bí àjẹ́ nínú fíìmù, kéèyàn máa act gẹ́gẹ́ bí emèrè nínú fíìmù, so wallahi alazim, Islam tako, ẹbọ dẹ̀ ni. So nítorí Islam tako kéèyàn máa ṣe bí àwọn kèfèrí, kéèyàn máa ṣe bí àwọn ẹlẹ́bọ, kéèyàn máa ṣe bí ẹ̀sìn àwọn ẹlẹ́bọ bọ́n ṣe ń ṣe, Islam tako ká ṣe bẹ́ẹ̀. So post yẹn wá jẹ́ kí n gbọ́ yé pé àṣé nǹkan tí ẹ̀ ṣe ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ ìyá wa mùsùlùmí báyìí. So débi pé wọ́n tiẹ̀ wá mọ ìyàtọ̀ láàrin lakum dinukum waliya din, ẹ̀sìn ẹ̀yin kèfèrí òun ni tí ẹ̀sìn ti mùsùlùmí ni ti mùsùlùmí. Tọ́ kí wá ló fẹ́ gbé mùsùlùmí dé di ẹ̀sìn kèfèrí àbí ẹ̀sìn àwọn ẹlẹ́bọ tó já sí wípé ohun tí àwọn ẹlẹ́bọ ń ṣe nínú ẹ̀sìn wọn, òun ni ó wàá máa sọ pé òun fẹ́ fi máa pa àwọn èèyàn lẹ́rìn, òun ni ó sọ pé òun fẹ́ fi máa ṣe eré, tó dẹ̀ já sí wípé ó gbéyàn jáde kó nínú Ìsìláàmù téèyàn bá ṣe. So tọ́, but inshallah azim, ọ̀rọ̀ tí ó wà ńlẹ̀ yìí á yanjú ẹ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́. So àkọ́kọ́ ni pé ṣe rí fíìmù, kéèyàn act fíìmù Yorùbá, kìí ṣe fíìmù Yorùbá nìkan ló kó sí ohun tá à ń sọ yìí, fíìmù Haúsá náà kó sí, nítorí lọ́dọ̀ wọn àwọn náà ní bóká. So àwọn náà láwọn tó yá sí pé wọ́n ń ṣe bí babaláwo lọ́dọ̀ tiwọn. So fíìmù Haúsá náà kó sí, oríṣiríṣi àwọn fíìmù ló kó sí àti fíìmù Ìgbò. But tílẹ̀ Yorùbá wa yìí tó wà láàrin wa yìí, so òun gangan ó fẹ́ẹ́ le ju tàwọn ìyókù lọ ní fíìmù ilẹ̀ Yorùbá. So ẹbọ tí ń bẹ nínú fíìmù ilẹ̀ Yorùbá ó fẹ́ẹ́ burú ju ti ìlú míì lọ. So èmi wá ń rí bẹ́ẹ̀ ni pé ó dàbí pé àsìkò ti tó fún àwọn olùmọ̀ wa àtàwọn ọmọ akẹ́kọ̀ọ́ ẹ̀sìn kí wọ́n rọ́ kázà ọ̀rọ̀ wọn lórí àwọn tí wọ́n ń ṣe fíìmù àti àwọn ẹbọ tí wọ́n ń ṣe nínú fíìmù àti àwọn muharramat tí wọ́n ń ṣe nínú fíìmù. So nítorí ẹnìkan ò gbọ́dọ̀ kú nínú àwọn ẹni tó já sí wípé wọ́n ń pera wọn lórúkọ mùsùlùmí, wọn ẹnìkan ò gbọ́dọ̀ kú nínú wọn ó máa play róòlù aláwo àti babaláwo nínú fíìmù Yorùbá, kó wá já sí wípé mọ̀ wá retí káwa máa ṣàdúrà fún rontọn. Àbòsí lẹ́fẹ́ ṣe. So àbòsí ni kíni? Àbòsí ní nǹkan yẹn. So nítorí a gbọ́dọ̀ ṣàdúrà fún ẹni tó bá ṣe kíni, tó bá ń ṣerú nǹkan bẹ́ẹ̀. A gbọ́dọ̀ fírú ẹni tó bá ń ṣerú nǹkan bẹ́ẹ̀, a gbọ́dọ̀ fi sínú àdúrà. So tọ́, but báyìí nìsín, Murphy Àfọlábí, àwọn ò ní ṣàdúrà fún, èmi ò ní ṣàdúrà fún. So tí mi ò bá ṣàdúrà fún, èyí ní ṣépè fún, nítorí mo máa mú àwíjàre fún yín pé òkè ó lè.
Thanks for watching and thanks for your time. See you next time. Bye.